Òkúta mi dà? Where is my diamond? Ìjọ̀gbọ̀n tó gbóná jọjọ ní òkúta iyebíye dálẹ̀ lọ́yọ̀ òkè tó sì mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ. Bẹ́ẹ̀ni, ìró bọ́ọ̀lù ń gbọ́n lẹ́yìn tí àwọn ọmọdé mẹ́rin ṣàgbákò rírí òkúta iyebíye nínú igbó tí arákùnrin kan ti ń sá àsálà fún ẹ̀mí rẹ̀ tọ́jú sínú igbó kó tó rí ikú rẹ̀ lọ́wọ́ àwọn tí ń sátẹ̀lé lẹ́yìn. Ọ̀rẹ́ ni Jamiu, Rántí, Àkànjí ọmọọba pẹ̀lú Òbí. Lẹ́yìn tí àwọn ọmọ ṣíwọ́ nílé ẹ̀kọ́ tí wọ́n sì ń darí lọlé ní ẹ̀gbọ́n àdúgbò wọn kan tí ń jẹ́ Kàsálí yọkẹ́lẹ́ súnmọ́ àwọn ọmọdé náà tó sì ra Rántí gbá látàrí pé Rántí ń jẹ́ lówó. Àmọ́ àwọn ọmọdé yìí ọmọ Kàsálí lọ́wọ́ tí wọ́n sì sá lọ. Lẹ́yìn èyí, àrí Rántí, Jamiu pẹ̀lú Òbí tí wọ́n ń darí lọ sílé. Ńgbà tí wọ́n ṣetán lódò, wọ́n rí ipa ọkọ̀ kan, wọ́n sì tọ̀ lọ láti mọ ibi tọ́kọ̀ náà ń lọ àbí ibi títí ń bọ̀. Ṣàdédé ni Òbí fẹsẹ̀ kọ́ báàgì. Nígbà tí wọ́n fi wọnú rẹ̀, òkúta iyebíye ni wọ́n bá nínú báàgì náà. Wọ́n lọ sínú ayéré wọn, wọ́n ń ṣàpérò ohun tí wọ́n ó ṣe pẹ̀lú òkúta iyebíye náà ni ọmọ bá bá wọn níbẹ̀. Àwọn ọmọdé yìí mú mẹ́rin lára òkúta iyebíye yìí. Wọ́n darí lọ sí ọ̀dọ̀ olówó onífàárí, gbajúgbajà onífàyàwọ́ tí ń ta ọkọ̀ lọ́yọ̀ òkè. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdúnàdúrà, olóyè owó onífàárí gbà láti ra òkúta mẹ́rẹ̀ẹ̀rin ní mílíọ̀nù 2 náírà, èyí tó túmọ̀ sí 100 lọ́nà 5,000 náírà ní ó ra òkúta kan. Lẹ́yìn tí owó onífàárí gbé owó náà fún àwọn ọmọdé yìí, wọ́n kọrí sílùú Ìbàdàn, wọ́n sì lọ ra ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pẹ̀lú aṣọ iyebíye nínú owó náà. Owó tọmọdé bá kọ́kọ́ rí, àkàrà ní fi jẹ. Ìtàn ìmú wa lọ sí ààfin kábíyèsí ìlú Ọ̀yọ́ Òkè bí ti ń gba àlejò òyìnbó aláwọ̀ funfun pẹ̀lú amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Bánjọ, látàrí pé wọ́n ní pé àwọn fẹ́ dáṣẹ́ lẹ̀ sílùú Ọ̀yọ́ Òkè. Ní ayéré tí àwọn ọmọdé wọ̀nyí ti máa ń pàdé ní Jamiu gba gbogbo wọn níyànjú pé kí àwọn tẹ̀ jẹ́jẹ́. Ó gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọwọ́ ọmọọba, ó ní pé kí àwọn dẹ́kun àṣehàn torí ọmọdé ni àwọn, ibo làwọn ó ti láwọn ti rówó tí wọ́n fi ń ra ohun mèremère. Lẹ́yìn náà láàrin níbi tí ìyá òbí ti ń bá ọmọ náà wí látàrí àrìnká ọmọ náà. Ìyá náà sì ń gba ọmọ náà nímọ̀ràn wípé kó dẹ́kun ìrìnkùnrin. Olùkọ́ àgbà ilé ẹ̀kọ́ girama ni bàbá Jamiu. Jamiu ra àwọn ohun èlò wá fún bàbá rẹ̀. Ó parọ́ fún bàbá náà pé lára àwọn owó tí òun ń dájọ́ inú iṣẹ́ pẹ́pẹ́pẹ́ tí òun àti àwọn ẹgbẹ́ tóun ń ṣe ni òun ti kówó jọ tí òun fi rà. Àmọ́ bàbá náà gbàgbọ́ o. Ọmọ bá darí padà lọ sáàfin. Ó kí bàbá rẹ̀ ọba, ó béèrè nípa àwọn àlejò bàbá rẹ̀. Kábíyèsí sì dá ọmọ náà lóhùn pé àwọn àlejò òun fẹ́ wá dáṣẹ́ lẹ̀ sílùú Ọ̀yọ́ Òkè. Òjíṣẹ́ Ọlọ́run ní àwọn òbí Rántí. Wọ́n sì ń gba ọmọ náà níyànjú láti lọ sílé ẹ̀kọ́ sẹ́mínárì, bó tilẹ̀ jẹ́ pé yóò dùn mọ́ ọmọ náà nínú. Ọmọ bá ń sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ nípa àwọn àlejò tí kábíyèsí gbà. Bẹ́ẹ̀ ni Kàsálí tó rí wọn níbi títí ń gbàfẹ́ báyìí ló sátẹ̀lé Rántí. Àmọ́ ẹ̀rọ àwọn agbófinró bà, ó sì dẹ́kun àti máa lé àwọn ọmọ náà. Ẹ̀yìn náà ni Kàsálí rí olóyè Owó ní Fáàrí. Owó ní Fáàrí gbéṣẹ́ àti máa tọpinpin àwọn ọmọdé náà fún Kàsálí. Jamiu wà nínú ayẹyẹ wọn, ń bá ẹnìkan pàkúrọ̀sọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ látàrí bí yóò ṣe lọ sílùú òkèèrè. Báyìí ni ó kẹ́fí ẹnìkan ní agbègbè náà. Ó lérò pé Ọbì, ọmọbìnrin àárín wọn ni. Ó sábòde nínú ayẹyẹ náà. Nígbà tí ó rìn díẹ̀, ó pàdé Ọbì. Eyín ló sọ fún nípa bí àwọn olóyè ṣe mú ègbò pẹ̀lú Bánjọ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ká agbègbè náà láti fi ilẹ̀ tí wọ́n dáṣẹ́ sílẹ̀ sí hàn. Ọmọọba wọnú ìyẹ̀wò àwọn àlejò láàfin. Níbẹ̀ ni ó ti rí ìbọn nínú ẹrù àwọn àlejò tí kábíyèsí gbà. Ọmọọba ṣe àfarapamọ́ ní bí ó ṣe mọ̀ pé àwọn àlejò náà ti ń darí padà wá sínú ìyẹ̀wò wọn. Bánjí, Kàfàǹṣà pẹ̀lú ìbò àárín wọn Mẹ́gọ́ wọlé wá. Báyìí ni Bánjọ gba ìpè láti ọ̀dọ̀ Ṣìdẹ́rà, ìyẹn arábìnrin tó rán wọn níṣẹ́. Ọ̀rọ̀ tí wọ́n jọ sọ fi hàn kedere pé àwọn ará bí ó wá sí ìlú Ọ̀yọ́ Òkè láti wá dá iṣẹ́ kankan sílẹ̀ bí kò ṣe láti ṣàwárí òkúta iyebíye tí àwọn ọmọdé náà rí nínú igbó. Àṣírí ìtú sí ọmọọba lọ́wọ́ níbi tó farapamọ́ sí. Ó fi ọ̀rọ̀ náà tó àwọn ọ̀rẹ́ rẹ̀ létí. Ọmọọba ń fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ olówó ńlá rẹ̀ yangàn níwájú àwọn oge. Báyìí ní Kàfáńṣárì ó sì fi ipá gbé ọmọọba gbé. Jamiu rán Ọbì pẹ̀lú ìyá rẹ̀ lọ́wọ́ nínú ọkọ̀ Mẹ́ngọ́. Èbó láàrin àwọn àlejò náà mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọmọọba wá fún Jamiu. Èbó yìí fi àwòrán ọmọọba tó wà ní sòmọ́lẹ̀ hàn wọ́n. Ó lóun fún wọn ní wákàtí 10 láti gbé òkúta ọwọ́ wọn wá bá àwọn. Àìjẹ́ bẹ́ẹ̀, òun ó dá ẹ̀mí ọmọọba légbodò. Ìṣẹ̀lẹ̀ yìí gbìn ìbẹ̀rù sí ọkàn àwọn ọmọdé wọ̀nyí. Jamiu pẹ̀lú Ọbì ṣera lọ sí ayẹyẹ wọn. Ẹ̀wẹ̀, wọn ò rí òkúta iyebíye yòókù mọ́ níbi tí wọ́n tọ́jú rẹ̀ sí nínú ayẹyẹ wọn. Èyí fa ìjà láàrin Rántí àti Jamiu látàrí pé Rántí fi ẹ̀sùn kan Jamiu pé òun ni yóò mọ bí òkúta náà ṣe kúrò nínú ayẹyẹ náà. Lẹ́yìn tí Ọbì làwọn àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí gbà láti wá òkúta náà. Ọbì wá òkúta náà lọ sí tídù. Jamiu ń pòyì inú igbó. Rántí wọnú ìgboro lọ. Níbẹ̀ ni ó ti rí Kàsálí tó gun alùpùpù pẹ̀lú báàgì lọ́wọ́. Rántí súnmọ́ Kàsálí, ó já ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Jamiu gbà lọ́wọ́ Kàsálí kí alùpùpù tó gbé Kàsálí sá lọ. Nígbà tí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí yóò tó rẹ́ra ní ayẹyẹ wọn, tí Rántí sì fún Jamiu ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ tó gbà lọ́wọ́ Kàsálí. Níbẹ̀ ni ó ti fi hàn kedere pé Kàsálí ló wá sínú ayẹyẹ náà tó sì jí báàgì tí òkúta iyebíye ń bẹ nínú rẹ̀ gbé. Báyìí ni àwọn ọmọdé ìkọrí sọ́dọ̀ Owó ní Fáàrí láti wá Kàsálí lọ síbẹ̀, torí ọmọọṣẹ́ Owó ní Fáàrí ni Kàsálí jẹ́ nígbà kan rí. Wọn ò bá lọ́dọ̀ Owó ní Fáàrí o. Èyí mú Owó ní Fáàrí náà mọ̀ pé ó ní láti jẹ́ pé Kàsálí ti jẹ́ iṣẹ́ tó rán, ó ti jí àwọn òkúta iyebíye ọwọ́ àwọn ọmọ ìgbé. Wọ́n ti sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ níwájú Owó ní Fáàrí pé ó ní láti jẹ́ pé Kàsálí yóò ti sá lọ sí ọ̀dọ̀ Àfẹ́sọ́nà rẹ̀ Bísí. Ó ṣe àpèjúwe ilé Bísí. Báyìí ni àwọn ọmọ náà jáde nínú ọ́fíìsì Owó ní Fáàrí. Bówó ní Fáàrí ṣe gbé yìí, òun náà jáde nínú ọ́fíìsì rẹ̀. Ó kó sínú ọkọ̀, ó ń kọrí lọ sílé Bísí. Wọ́n ti pẹ̀lú wọn bí gorí àlùkùkù, wọ́n sì ń yọ́ tẹ̀lé lẹ́yìn. Jamiu kàn sí àwọn àlejò tó fipá mú ọmọ ọba. Ó parọ́ fún wọn pé òun ti kó òkúta iyebíye náà bọ̀ wá bá wọn. Ó béèrè fún ẹ̀rí bóyá ọmọ ọba ṣì wà láyé. Wọ́n gbé ẹ̀rọ sí ẹnu rẹ̀. Ọmọ ọba sì sọ fún Jamiu pé kó wá gba òun kalẹ̀ lọ́wọ́ àwọn ẹni ibi yìí. Ẹ̀yìn èyí ni olórí àwọn ẹni ibi yìí, Ṣídẹ̀ra, dé sí Ọ̀yọ́ Òkè láti fi ọmọ Bánjọ pẹ̀lú àwọn tí oníkanbọ̀ wọn wá òkúta iyebíye yìí. Bánjọ sì fi dá Ṣídẹ̀ra lójú pé Jamiu ti ń kó òkúta náà bọ̀. Nígbà tí Owó ní Fáàrí yóò fi dé sílé Bísí, ó bá òun pẹ̀lú Kàsálí tí wọ́n jọ ń tagi nínú yàrá. Yàtọ̀ sí pé Bísí a máa ṣiṣẹ́ fún Owó ní Fáàrí, nítorí ń bá a dọ̀ rẹ̀. Èyí wà lára ohun gbogbo ohun tó dùn Owó ní Fáàrí pé Kàsálí ọmọ ṣe abẹ́ òun èèyàn àfẹ́sọ́nà òun náà lára ẹ̀. Owó ní Fáàrí ṣe mú Kàsálí mọ́lẹ̀. Kàsálí ti ṣubú, ó sì ṣe yẹ̀yẹ́ rẹ̀. Ó lóun ti rí òkúta iyebíye náà, òun ò sì ní fún Owó ní Fáàrí. Báyìí ní Owó ní Fáàrí yìnbọn mọ́ Kàsálí lókun àyà rẹ̀ tó sì kú fínfín. Ó pa Bísí àfẹ́sọ́nà rẹ̀ sínú yàrá náà. Bẹ́ẹ̀ ṣe ń ṣẹlẹ̀, Rántí àti Ọbì ti farapamọ́ sí ẹ̀dẹ̀ ilé náà. Owó ní Fáàrí gbé báàgì tí òkúta iyebíye náà ń bẹ nínú rẹ̀. Bí ṣe ń jáde nínú yàrá yìí làwọn ọmọdé gbà nǹkan mọ́ Owó ní Fáàrí lórí, ó sì ṣubú. Ọbì gba báàgì náà lọ́wọ́ rẹ̀, wọ́n ti sì mú bọ́n Owó ní Fáàrí. Àwọn ọmọdé yìí sá lọ. Nígbà tí Owó ní Fáàrí yóò fi dìde, ó bọ́ sẹ́yìn ọkọ̀ rẹ̀, ó mú ìbọn jáde, ó sì wa ọkọ̀ rẹ̀ kúrò ní agbègbè náà. Bí gbogbo ìlà ìlò yìí ti ń lọ, àwọn òbí àwọn ọmọ yìí lọ sí ọ̀dọ̀ kábíyèsí. Wọ́n lọ sọ fún kábíyèsí bí àwọn ò ṣe rí àwọn ọmọ wọn mọ́. Ìyàlẹ́nu ló jẹ́ fún wọn gbà tí kábíyèsí náà lóun tí ì rí ọmọ ọba. Ìyá òbí sọ fún kábíyèsí pé láti ìgbà tí ọ̀kan lára àwọn àlejò rẹ̀ ti wá fún Jamiu pẹ̀lú Ọbì ní nǹkan ní ọkọ òun lóun ti rí ọmọ tòun mọ́. Èyí ìyá kábíyèsí lẹ́nu torí àwọn àlejò rẹ̀ ti dágbére, wọ́n sì ti kúrò láàfin láti bí ọjọ́ 2 sẹ́yìn. Lẹ́yìn tí Jamiu tọ ọ̀nà tí Bánjọ sọ fún lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nínú igbó, ó pàdé Kàfàǹṣà, èyí ògèrè kọ̀ǹdú àwọn àlejò náà. Ó gbé báàgì ọwọ́ rẹ̀ fún Kàfàǹṣà. Nígbà téèyàn yóò fi dá nǹkan tó wà nínú báàgì náà sọ́wọ́ rẹ̀, àkekèé ló já sí lọ́wọ́ tó sì sànjẹ. Èyí fún Jamiu láǹfààní láti sá kúrò lọ́dọ̀ rẹ̀. Kàfàǹṣà sátẹ̀lé, bẹ́ẹ̀ ni gbìyànjú àti yìnbọn pa ọmọ náà títí tí Jamiu fi já sínú ọ̀gbun tí òkú ẹni tí ó gbé báàgì náà pamọ́ níbẹ̀rẹ̀ ìtàn yìí wà. Kàfàǹṣà sọ fún Jamiu pé bóun ṣe pa arákùnrin náà lòun ó pa. Bó ṣe fẹ́ ṣe yìí ni Ọ̀bì yìnbọn mọ́ Kàfàǹṣà nídìí. Arákùnrin náà sì ṣubú tí ń kérora. Rántí àti Jamiu mú Kàfàǹṣà lọ sí ibùdó àwọn àlejò yìí. Wọ́n ní pé kí Ọ̀bì wá ìrànwọ́ lọ sí ìgboro. Wọ́n láwọn ó fi Kàfàǹṣà ṣe pàṣípààrọ̀ fún ọmọ ọba. Àmọ́ Bánjọ pa Kàfàǹṣà níwájú àwọn ọmọ yìí, ẹ̀rù sì bà wọ́n. Báyìí ni gbogbo wọn wólẹ̀ tí wọ́n sì ń ṣòjòjò níbi tí Ọ̀bì ti ń sáká nínú igbó láti jáde sí ìgboro. Ó kó sọ́wọ́ Owó ní Fáàrí pẹ̀lú àwọn gẹ́gẹ́ kan dúró rẹ̀. Kábíyèsí pé ikọ̀ Àmọ̀tẹ́kùn láti fi ohun tí ń ṣẹlẹ̀ nílùú tó wọn létí. Báyìí ni ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ agbófinró àti àwọn òbí ọmọ ìgúnlẹ̀ wíwá ọmọdé náà nínú igbó. Ní ibùdó àwọn àlejò yìí ní Bánjọ ti ń fipá béèrè ibi tí àwọn ọmọdé wọ̀nyí tọ́jú òkúta iyebíye náà sí. Èyí ni wọ́n ń ṣe lọ́wọ́ ní Owó ní Fáàrí pẹ̀lú àwọn gígì kọ́ńdò rẹ̀ dé. Wọ́n yìnbọn pa Ṣídẹ̀ra pẹ̀lú Bánjọ, àmọ́ ìbò àárín wọn sá lọ. Òkúta àmìdá. Bẹ́ẹ̀ ni olóyè Owó ní Fáàrí dún ramúramù mọ́ ọmọdé náà. Bí ẹ̀ṣọ́ agbófinró pẹ̀lú Àmọ̀tẹ́kùn àti àwọn òbí àwọn ọmọ ìṣe ń wọ́gbó ká ni wọ́n ti rí òkú Bánjọ àti Ṣídẹ̀ra tí Owó ní Fáàrí pa sílẹ̀. Èyí tún mú ẹrù bà wọ́n, wọ́n sì tẹ̀síwájú nínú wíwá àwọn ọmọ náà nínú igbó tí Owó ní Fáàrí kó àwọn ọmọdé lọ. Níbẹ̀ ní ti ń dún kòkò mọ́ wọn, títí ẹ̀ halẹ̀ pé òun ó pa wọn tí wọ́n bá gbé òkúta iyebíye náà fún òun. Bí àwọn ọmọdé yìí ń fọwọ́ túlẹ̀ tí wọ́n wá báàgì tí òkúta iyebíye ń bẹ nínú rẹ̀, Owó ní Fáàrí lérò pé wọ́n kàn ń fi àkókò tòun ṣòfò ní. Bẹ́ẹ̀ ni ó pàṣẹ fún àwọn gẹ́rẹ́ kọ́ńdó rẹ̀ pé kí wọ́n pa àwọn ọmọdé wọ̀nyí. Ọ̀rọ̀ ẹni ọmọ bá gbọ́ tẹ́rẹ́ sí bá, ó gbìyànjú àti sá lọ, àmọ́ àwọn gẹ́rẹ́ kọ́ńdó yìnbọn mọ́ ọmọ náà. Báyìí ló ṣubú. Èyí ni Rántí rí báàgì náà. Owó ní Fáàrí gba báàgì yìí. Ó pàṣẹ fún àwọn gẹ́rẹ́ kọ́ńdó rẹ̀ pé kí wọ́n pa àwọn ọmọ mẹ́ta tó kù. Àmọ́ kí èyí tó ṣẹlẹ̀, Míyò dé síbẹ̀, ó pa àwọn gẹ́rẹ́ kọ́ńdó méjèèjì. Owó ní Fáàrí ra owó ẹ̀bẹ̀ sí Míhò pé òun ó pín òkúta iyebíye náà pẹ̀lú rẹ̀. Míhò gbọ́, ó pa Owó ní Fáàrí ní ìfọ́náfọ́nṣu. Báyìí ní alágbára dẹ́ni ilẹ̀. Èrò ìbọn yìí ní àwọn ẹ̀ṣọ́ agbófinró pẹ̀lú àwọn òbí àwọn ọmọ ìgbọ́n, wọ́n sì tọ́ lọ síbi tí wọ́n wà. Wọn ò bá àwọn ọmọ ìbẹ̀, àmọ́ bàbá Rántí gba ìpè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pé àwọn ọmọdé wọ̀nyí ti wà nílé ìwòsàn tí ọmọ bá sì ń gba ìtọ́jú tó péye. Ẹ̀yìn èyí, àwọn agbófinró fọ̀rọ̀ wá àwọn ọmọdé wọ̀nyí lẹ́nu wò lẹ́yà kankan. Wọ́n sì sọ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹ̀ àti ohun tí ojú gbogbo wọn rí lọ́wọ́ àwọn ẹni bí wọ̀nyí. Lẹ́yìn náà lárí àwọn ọmọdé wọ̀nyí lọ́dọ̀ ọmọ ọba tó wà lórí ibùsùn nílé ìwòsàn tó sì ń retí pé yóò yè. Ìtàn yìí parí síbi tí Jamiu àti Rántí ti gunlé ìjàkadì látàrí bí wọn ó ṣe pín òkúta iyebíye náà. Nígbà tí Ọbí làwọn tì, ó mú òkúta iyebíye náà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti lọ sí. Ó sì dájú pé bí òun bá fi wọ́n lẹ̀, àwọn méjì náà ẹ̀mí wọn náà lọ sí. Ó dà sínú odò tó ń sàn. Báyìí ní ara Rántí àti Jamiu balẹ̀ tí wọ́n sì ń wò pẹ̀lú ìbànújẹ́ ọkàn.
Mo lérò pé ẹ gbádùn iṣẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí YouTube channel, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button láti lè gbé iṣẹ́ yìí lárugẹ àti láti máa gbádùn irú iṣẹ́ náà lọ.